Láti kó àwọn tán, àwọn mẹ́fà náà ló wà lábẹ́ ilé yẹn. Nínú àwọn mẹ́fà yẹn, àti rí mẹ́ta báyìí, méjì lánàá. Ní àsìkò yìí, a rí ẹnìkan sí ẹnìkan tá a rí lẹ́nìí. Wọ́n ló ti kọ́kọ́ ààbò, ó ti sá fàbò ẹ̀mí ẹ̀. Sísá tó sá, ó wá rántí pé nǹkan kan wà nínú ilé tóun gbàgbé, ló wá sá wọlé lọ.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A wà níbi ilé alájà méje tó wó ní agbègbè Onírù, ní Palace Estate ní Onírù. Ibẹ̀ náà ni a wà. Tí ẹ bá ti ń wò, àwọn òṣìṣẹ́ NEMA náà ló wà ní ibi tí ilé náà ti wó. Ọjọ́ ìsinmi ní àná náà ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí ilé alájà méje tó jẹ́ pé wọ́n ṣì ń kọ́ lọ́wọ́ tó sì dà wó.
Well, láti àná ní nǹkan bí aago 4 ni a ti gbọ́ ìpè pàjáwìrì pé ilé wó. Nígbà tá a dẹ̀ débí lánàá láti dá sí ọ̀rọ̀ náà. Dídá sí ọ̀rọ̀ náà míì pé a kó àwọn ẹrù tí ó lè ṣe iṣẹ́ láti kó àwọn tán. Àwọn mẹ́fà náà ló wà lábẹ́ ilé yẹn. Nínú àwọn mẹ́fà yẹn, a ti rí mẹ́ta báyìí, méjì lánàá. Ní àsìkò yìí, a rí ẹnìkan sí ẹnìkan tá a rí lẹ́nìí. Wọ́n ló ti kọ́kọ́ ààbò, ó ti sá fàbò ẹ̀mí ẹ̀. Sísá tó sá, ó wá rántí pé nǹkan kan wà nínú ilé tóun gbàgbé, ló wá sá wọlé lọ. Ilẹ̀ òkè pátápátá ló kọ́kọ́ wó, tán pè ní penthouse. After 20 minutes náà ní, so within that 20 minutes ni bàbá yìí ní kó sáré lọ gbé ẹrù òun, but unfortunately, kó tó padà, kó tó lè sọ pé òun máa gbẹ́rù tán, ilé tó kù wó.
Ẹ kúṣẹ́ náà. Ṣé báyìí ń sìn ṣe ti parí iṣẹ́ ni àbí iṣẹ́ ṣì ń lọ lọ́wọ́?
A ti lè parí iṣẹ́ until tá a bá tún wà convince, though a ti rí, a ti dé ground zero ẹ̀wẹ̀, à ń try láti tún gbogbo iyẹ̀pẹ̀ yẹn ká tún ṣe, ká da ojú ẹ̀kọ́ dáadáa, ká kó kúrò ní ẹ̀gbẹ́ kan, so ìyẹn la tó lè mọ̀ pé kò sẹ́yìn òkúta mẹ́ta.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ẹ tó òun náà lẹ ti gbọ́ láti ẹnu àjọ NEMA tí wọ́n rí sí ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣàlàyé pé ẹnìkan táwọn tún rí mú lẹ́ni, wọ́n ní ó ṣe ní láàánú pé ìgbà tí ilé tí wọ́n pè ní penthouse, pé ìyẹn ni ó kọ́kọ́ dà wó kí gbogbo ilé náà tó tún tó wálẹ̀. Ṣùgbọ́n ẹni táwọn yọ jáde yìí, àwọn rí gbọ́ pé òun ti sá jáde tẹ́lẹ̀, ṣùgbọ́n ó wá rántí pé àwọn ẹrù ẹ̀ kọ̀ọ̀kan ṣì wà nínú ilé náà, ló fi ní kóun sáré wọlé. Wọ́n ní bí 20 ìṣẹ́jú lẹ́yìn ìgbà tí ilé penthouse yẹn dà wó ní lẹ́yìn 20 ìṣẹ́jú ni gbogbo ẹ̀ fi wálẹ̀ padà. Ó sì ṣe ní láàánú pé kò ráyè sá jáde padà lẹ́yìn ìgbà tí gbogbo ilé náà dà wó. Ibi ilé tí ilé alájà méje tí wọ́n ní ó dà wó ní tó dà wó ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Onírù náà ni a sì wà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ó ti wá ṣàbẹ̀wò sí ibi ilé náà. Wọ́n sì ti ní pé àwọn tó fẹ́ da gbogbo iyẹ̀pẹ̀ yẹn láti rí i pé àwọn rí àrídájú pé kò sí ẹnikẹ́ni tó ṣì wà nínú ilé náà. A gbọ́ pé èèyàn mẹ́sàn-án ló wá sínú ilé náà, ṣùgbọ́n à ń dúró de alukoro àjọ NEMA láti fún wa ní láti fi ọ̀rọ̀ náà múlẹ̀ lórí àwọn èèyàn tí ó wà nínú ilé náà. Bí a ṣe gbọ́, wọ́n ní àjọ tó ń rí sí bó ṣe ń kọ́ ilé ní ìpínlẹ̀ Èkó ti wá fi àmì pé kí wọ́n dáṣẹ́ dúró lórí ilé náà, ṣùgbọ́n àwọn tó ń kọ́ wọ́n kọtí kunkun, wọn sì gbọ́ títí títí tí ilé náà fi dà wó. Ẹ fi iṣẹ́ sọ. Ẹ fi iṣẹ́ sọ.
Tí ẹ bá ń wò lọ́wọ́, alukoro àjọ NEMA tìpínlẹ̀ Èkó náà ló ti dé yìí. Wọ́n sì fẹ́ fi àbọ̀ fún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Dr. Hamzat. Wọ́n ti ṣàlàyé fún wa pé bó bá ṣe lọ náà ni àwọn máa mú wá sí ojú ìran wa àti tí ìgbọ́ wa. Tí ẹ bá ń wò lọ́ọ̀kan, àwọn tó ń ṣiṣẹ́ lọ́ọ̀kan, wọ́n ti, tí ẹ bá wò dáadáa, àwọn tó ń ṣiṣẹ́ lọ́ọ̀kan, bó ti ṣe lè jẹ́ pé a lè súnmọ́ wọn láti fi hàn yín, àti gbọ́ pé wọ́n tún ti rí òkú kan nínú ilé náà ní agbègbè níbi tí ilé náà ti dà wó. Wọ́n ti rí òkú kan yọ ńbẹ̀. Àwọn àjọ NEMA náà ló ń ṣiṣẹ́ láti rí i pé wọ́n rí òkú yẹn gbé jáde. Tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ ṣì wà. Agbègbè Onírù níbi Palace Estate náà ni a wà, níbi tí a ti rí gbọ́ pé ilé alájà méje tí wọ́n ń kọ́ lọ́wọ́ ti dà wó. Lójúran yín náà ni ẹ rí pé igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Dr. Hamzat náà ló ti dé sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. A sì ti rí gbọ́ pé àwọn tó ń rí sí bí wọ́n ṣe ń kọ́ ilé ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti fi àmì sórí ara ilé náà pé kí wọ́n dá iṣẹ́ dúró lórí ilé náà, ṣùgbọ́n àwọn tó ń kọ́ wọ́n ti kọtí kíkún sí wọ́n ti kọtí kíkún sí nǹkan tí wọ́n sọ fún wọn pé kí wọ́n dáṣẹ́ dúró. Bẹ́ẹ̀ náà ni a ṣe rí gbọ́ pé jáwọ́ bí a lè bá igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.